Wọn bá máa ṣèdájọ́ kíákíá, ìdájọ́ kíámọ́sá fún àwọn èèyàn wọ̀nyí. Mo ń sọ fún yín, wọn ò lè tán lórí ilẹ̀ náà o, wọn ò lè tán. Wọn á gbẹ ẹ̀hẹ́n, àwọn kúkú lẹ́ni lẹ́yìn. Mo wo fídíò kan níbi tí ọmọ kan, Oríyọmí Hamzat, ló interview ọmọ yẹn lórí Àgídìgbò. Ọmọbìnrin yẹn wá ṣàlàyé bí orí ṣe kó ń yọ, wípé àwọn tó jí àwọn gbé, wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ pé Yorùbá ni ẹ́. Ó ní ṣùgbọ́n la pé òun gbọ́ èdè ìlú bẹ̀, òun dẹ̀ bùlà, ṣùgbọ́n òun parọ́ mọ́ pé òun bùlà ti tọ̀dọ̀ tiwọn, pé kì í ṣe ti Yorùbá. Ká lóun lọ lójú ẹsẹ̀ ni wọ́n á yanjú. Wọ́n wá sọ níbẹ̀ pé wọ́n ń sọ wípé bàbá yín ti débẹ̀. Ìyẹn wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn Yorùbá pé bàbá yín.